Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC Dao Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra Wikicat, kódà kí ẹ jẹ́ òpè tí ó mọ̀ nípa crypto tẹ́lẹ̀. Fídíò yìí màá rí dájú pé mo kọ́ yín bí ẹ ṣe lè ra BNB tí ẹ ó fi ra Wikicat pẹ̀lú bank account yín látòrí Binance. N ó kọ́ yín tí ó sì yé yín yékéyéké. Jẹ́ kí n sọ fún yín pé fídíò yìí ó lè gùn díẹ̀, ṣùgbọ́n gígùn rẹ̀ fún àǹfààní kí a lè la gbogbo ohun tí ó lè ṣókùnkùn yé ara wa ni. Ẹ wá nǹkan fìdílé kí ẹ máa bá mi ká lọ bí wọ́n ti ṣe máa fọ́ gbogbo ẹ̀ ní wẹ́wẹ́. Láti lè lo Binance, ẹ lọ sórí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone. Tí ẹ bá sì débẹ̀, ẹ wá Binance jáde gẹ́gẹ́ bí mo ṣe ti wá jáde tí mo ti download ẹ̀. Lẹ́yìn ìgbà náà, ẹ open ẹ̀. Fún ẹ̀yin tẹ́ bá sì lo Android, ẹ lè download ẹ̀ lórí app, I mean App Store náà, Play Store, ẹ má bínú, lórí Play Store yín. Lẹ́yìn ìgbà náà, ẹ ṣí bí ẹ ṣe ṣí yìí, ẹ ó sì rí dájú pé ẹ ti ṣe ìforúkọsílẹ̀, ìyẹn registration lórí Binance yín. Bẹ́ẹ̀ ṣe rí Binance, ẹ bá ṣe sí ojú ewé tá a kọ́kọ́ rí, ẹ rí ẹ ń pè ní home, ìyẹn ní ilé tí a ti rí gbogbo ohun tí Binance kó sínú pátápátá. BNB tí a ó sì lò láti fi ra Wikicat, òun náà rè ní òkè yìí. Wọ́n láti fi owó sí wallet wa, jẹ́ ká lọ síbi wallet, kí a lọ síbi funding. Lẹ́yìn tí a bá dé funding, ẹ rí pé mo ní $106 níbẹ̀. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe síwájú pé màá kọ́ yín bí ẹ ṣe fowó sí. Mo ti mú P2P. P2P ní ibi tí àwọn olùtà àti olùrà ti ń ta coin tí wọ́n sì ń ra coin lọ́wọ́ ara wọn. Ẹ jẹ́ ká sọ pé a fẹ́ ra oní 5,000 pẹ̀lú bank transfer. Ẹ rí ibi tí mo ti ṣe, mo gbọ́ lébi àti thirty bí àtìrọ́ wà lókè yẹn bí filter. Mo sì tẹ tí mo fẹ́ rà, mo sì kọ pé bank transfer ni mo fẹ́ ṣe. Lẹ́yìn ìgbà náà, ó gbé àwọn tí ẹ̀rí yẹn wá, mo sì mú èyí tó wà lókè yẹn yẹn, mo sì tẹ 5,000 síbí. Lẹ́yìn ìgbà náà, mo tẹ buy USDT. Lẹ́yìn mo bá ti tẹ̀, yóò gbé mi lọ síbi ojú ewé èyí ibi tí màá ti rí account number ẹni tí mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀, tí mo sì send owó sí inú àkáǹtì rẹ̀ níbẹ̀ yẹn tí wọ́n taari owó sí. Lẹ́yìn tí ó bá ti rí owó tí yóò fi iye coin tí a ti jọ gbà láti tà fúnra wa tí ó fi ránṣẹ́ sí mi. Báyìí ni ẹ ṣe lè fi owó sí orí wallet yín nípasẹ̀ lílo P2P, ìyẹn peer to peer, ìyẹn kí ẹ rà lọ́wọ́ àwọn aláràtúntà. Lẹ́yìn tí ẹ bá ti rà tán, ẹ ó ṣe transfer yẹn, ẹ ó gbé kúrò láti funding wallet sí orí spot wallet yín. USD tí mo ṣe mú yìí, orí funding ló wà tẹ́lẹ̀. Àwọn ó sì tẹ iye tí mo bá fẹ́ move yẹn tí mo fẹ́ fi ránṣẹ́. Ká sọ pé bí 10 ni mo fẹ́ move, àwọn ó tẹ̀ sí báwọn, ó sì tẹ transfer. Lẹ́yìn ìgbà náà, ẹ lè wá market kí ẹ sì mú BNB. BNB. Lẹ́yìn tí ẹ bá ti wá jáde kí ẹ sì mú. Lẹ́yìn tí ẹ bá mú, yóò gbé wá síbí kí ẹ sì tẹ buy, ìyẹn pé ẹ fẹ́ ra BNB. Lẹ́yìn ìgbà náà, ẹ mú market order kí ẹ sì tẹ $10 sí. Lẹ́yìn ìgbà náà, ẹ tẹ buy BNB. Order created, ìyẹn ni pé ó ti ra ntẹ ní kóra yìí. Lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ ká wá sí wallet wa kí a wá yẹ̀ wò bóyá ó ti rà ní tòótọ́. Àti débẹ̀, ẹ ti rí pé ó ti ṣe ìdúnàdúrà náà, $9.89 BNB ó ti wà ní ibí. Èyí tí ó kàn nínú ìgbésẹ̀ wa ni pé báwo ni a ó ṣe mú kúrò látòrí Binance tí a ó sì mú lọ síbi tí a ti fẹ́ lò. Ẹ jẹ́ kí a lọ sórí Trust Wallet wa, kí a lọ sí àdàkọ àdírẹ́sì wa wá, ìyẹn tí a ó fi gba BNB náà. Lẹ́yìn tí a dé bí báyìí, a ó gbọ́ lórí BNB Smart Chain, a ó dẹ̀ gbọ́ lórí receive. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí copy. Lẹ́yìn ìgbà náà, a ó padà sí orí Binance wa, a ó sì gbọ́ lórí withdraw. Lẹ́yìn tí a bá gbọ́ lórí withdraw tán, a ó mú send via crypto network. Lẹ́yìn ìgbà náà, a ó tẹ̀lé yìí, a ó sì fi àdírẹ́sì tí a copy sí bí a ó paste ẹ̀, a ó mú network pé BNB Smart Chain, a ó dẹ̀ bọ́ wọlé confirm. Lẹ́yìn ìgbà náà, a ó tẹ èyí tí a fẹ́ fi ránṣẹ́, ìyẹn maximum gbogbo ẹ̀ la fẹ́ fi ránṣẹ́. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ wọlé withdraw tí ó sì gbé wá sí ìbàdàn. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ wọlé confirm. Ẹ rí dájú pé ẹ ò ṣàṣìṣe níbi tí ẹ ti lọ ṣe àdàkọ, ìyẹn copy wallet address yín, torí pé ẹ bá ṣàdàkọ, owó lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. A ó gbọ́ lé àwọn box yìí, ìyẹn pé ká buwọ́lù pé lóòótọ́ àwọn nǹkan tá à ń ṣe. Next, ẹ rí, ẹ lè máa ń ṣalábàápàdé irú eléyìí tí ẹ bá ń ṣe tí Ó sábà máa ń ṣẹlẹ̀ tí àwọn Binance bá fura pé bóyá wallet yín, bóyá alágàtà òun ni ó ń tẹ̀, àbí bóyá ẹ jẹ́ ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa ń gbérù nǹkan báyìí wá. A ó gbọ́ lórí withdraw. Lẹ́yìn tí a bá ti dáhùn gbogbo àwọn ìbéèrè wọ̀nyí tán, a gbọ́ lé confirm tí owó náà tí ó sì lọ sí ibi wallet wa ìyẹn, ibi tí a fẹ́ ránṣẹ́ sí. Ṣùgbọ́n láti lè ṣe eléyìí, a ní láti tẹ code èyí tí wọ́n ó fi ránṣẹ́ sórí email àti phone number wa. Lẹ́yìn ìgbà náà tí a bá ti fi méjèèjì sí, a ó sì máa retí kí owó náà kí ó dé orí Trust Wallet wa, ìyẹn ibi tí a fi ránṣẹ́ sí. Ẹ mọ̀ wípé láti orí Binance ni a ti fi ránṣẹ́ sórí Trust Wallet, ibi tí a ó ti ra Wikicat gangan. Ẹ jẹ́ ká lọ rí Trust Wallet báyìí kí a lọ ṣe àyẹ̀wò bóyá BNB náà ti dé orí ibẹ̀. Ẹ jẹ́ ká ṣe àti sí. Ẹ jẹ́ ká padà sẹ́yìn kí a sì refresh. Ẹ rí, ó ti wọlé sí orí Trust Wallet wa. Ẹ rí pé ó rọrùn púpọ̀ tí a bá ti tẹ̀lé àwọn ìlànà tí a là sílẹ̀ yìí. Lẹ́yìn eléyìí, a ó tẹ̀síwájú láti lọ fi BNB náà kí a lọ fi ra coin tí a fẹ́ fi rà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé Wikicat ni a fẹ́ fi rà. A sì fi Wikicat sí inú orí abala àwọn coin tí ó wà lórí wallet wa. Ọ̀rọ̀ tá a bá ti fi sí tẹ́lẹ̀, gbọ́ lórí bí add token kí ẹ sì tẹ Wikicat ní WKC kí ẹ sì wá jáde, àbí kí ẹ fi contract address ẹ kí ẹ fi wá jáde. Lẹ́yìn ìgbà náà, ẹ lọ sí browser kí ẹ sì tẹ poocoin.app. PooCoin ni a ó máa lò. A bá tẹ poocoin.app, a ó connect wallet wa yẹn, a ó so wallet wa pẹ̀lú PooCoin. Lẹ́yìn tí a bá ti so pọ̀ tán, a ó sì wá sí abala trade. A ó wá Wikicat jáde. Lẹ́yìn tí a bá ti wá jáde, yóò sì gbé wa wá sí abala tí a wà yìí. Àti rí, ó gbé àwọn ọ̀rọ̀ information nípa Wikicat wa láti lè rà àti wá síbi trade báyìí. A ó sì tẹ iye tí a fẹ́ fi ra Wikicat nínú coin ẹnu BNB ta ní. Fún àpẹẹrẹ, 0.01 ni a fẹ́ fi ra Wikicat, 0.01 BNB ni a fẹ́ fi ra Wikicat. Lẹ́yìn ìgbà náà, gbọ́ lórí swap tí a ó sì máa retí kí ó ṣe ìdúnàdúrà náà. Ó ti gbé wa bí, a ó gbọ́ lórí confirm. A ó tẹ pin wa tí yóò sì gbé wa lọ síbi ojú ewé tí ó kàn. Ẹ rí, ó ti ra Wikicat náà báyìí. Ó ti bá wa ra Wikicat náà. Ẹ rí pé ìlànà náà rọrùn púpọ̀. Báyìí ni a sì ra Wikicat. Ẹ jẹ́ ká pa sójú ewé alákọ̀ọ́kọ́ kí a sì refresh. A ti refresh, ó sì ti gbé iye Wikicat tí a padà rí lẹ́yìn tí wọ́n já charges wọn, èyí tí ṣe owó tí wọ́n máa ń yẹ lórí ìdúnàdúrà Wikicat. Ẹ rí pé ó rọrùn púpọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tí a bá ti farabalẹ̀ tí a sì tẹ̀lé àwọn ìgbésẹ̀, ìyẹn step tí a tò lẹ́sẹẹsẹ sẹ́yìn láti ra Wikicat náà. Ká ní pé DTG náà ni a fẹ́ rà, a ó tẹ add tokens. Lẹ́yìn ìgbà náà, a ó débi search bar, a ó sì tẹ DTG tí ṣe atọ́ka DeFi Tiger, a ó sì tán. Ká ní pé ẹ̀yin ò wá rí, ẹ lo contract address ẹ̀ kí ẹ fi wá. Lẹ́yìn ìgbà náà, ẹ lọ sí browser kí ẹ mú poocoin.app. Lẹ́yìn tí ẹ bá ti mú, yóò gbé wá síbí. Ẹ wá sí ìsàlẹ̀ ńbí kí ẹ sì wá DTG, ìyẹn DeFi Tiger, yóò sì gbé wá. Tí ó bá ti gbé wá, kí ẹ mú bí ó ṣe mú yìí. Lẹ́yìn tí ẹ bá ti mú, yóò gbé lọ síbi ojú ewé tí a wà yìí. Lẹ́yìn ìgbà náà, ẹ mú trade tí yóò sì gbé lọ sí ibi tí ẹ ó ti ra DTG náà. A ó tẹ iye tí a fẹ́ fi rà, ká sọ pé 0.01 náà la fẹ́ fi rà. A ó gbọ́ lórí swap. Ẹ rí i pé mo fi 5 síbi slippage auto slippage tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí báyìí 10 ni mo lò fún DeFi Tiger. Lẹ́yìn ìgbà náà, ó gbọ́ lórí swap, mo sì confirm. Ìgbà náà yóò ní kí n tẹ password mi. Tó bá yìí tẹ, yóò ṣe ìdúnàdúrà náà. Jẹ́ ká wò ó ti ṣe. Ẹ rí, 603 ti wọlé. Báyìí ni ẹ sì lè ra DeFi Tiger àbí Wikicat pẹ̀lú ìlànà fífi owó ránṣẹ́ láti orí Binance sí orí Trust Wallet yín, tí mo sì nígbàgbọ́ wípé èyí yóò ràn yín lọ́wọ́ tí ẹ̀yin náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kí ẹ sì bá wa like, ẹ fẹ́ràn fídíò yìí, Bákan náà, ẹ bá tan aago èyí tí ó fún yín ní àǹfààní tí a bá ti fídíò míì léde, yóò fi lè ta yín ní olóbó láti wá wo fídíò náà. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ bá fi sí abẹ́ fídíò yìí, inú wa yóò sì dùn láti dá yín lóhùn. Ẹ ṣé, ó dàbọ̀.